Gbogbo àwọn tó wà mẹ́rin.
Wọ́n ní kábíyèsí. Wọ́n ní kan tún.
Tí wọ́n kọjú sí wọn ni.
Bóyá wọ́n ní kẹ́ ẹ ṣe yẹn.
Tell Kabiyesi, I don't do what I'm doing.
Sir, sir, I'm live.
Ọ̀nẹ́fà.
Okay. Wọ́n láwọn tó bá jẹ́ èèyàn wọn.
Chief of staff is here.
You can choose someone to be around.
Tell him that we did not.
Onínà Olótó ti ìlú Bàdágìrì.
Camera.
Okay.
Apẹ̀mọ́ ti gbólógbó pààlà.
Ẹ̀yin àgbàlagbà ẹ dìde. Bá ní gbogbo ọ̀nà tí àwọn èèyàn gbà kọjá nísìnyí.
Ah, me, sorry.
Kábíyèsí. Kábíyèsí.
Gọ́vnà.
Àkùkọ.
Hòtẹ́ẹ̀lì lẹ́dí sí àná.